Àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Abíọ́dún Oyèbánjí náà ni ó ti gbóríyìn fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ènìyàn àkọ́kọ́ eléyìí tó gbáradì láti jẹ ààrẹ orílẹ̀-èdè. Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè wa Nàìjíríà CAN ti fẹ̀sùn kan iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Olúwo tìlú Ìwó Ọba Abdulrasheed Akànbí ti sọ di mímọ̀ wípé ó tó àkókò fún ìlú Ìwó láti pèsè gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Yusuf ti sọ di mímọ̀ wípé kò sí ẹnikẹ́ni eléyìí tó lè pín òun àti Rabiu Kwankwaso níyà. Àwọn agbébọn ti jí àwọn òṣìṣẹ́ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà gbé nípínlẹ̀ Kogi. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí náà ni ó ti sọ di mímọ̀ lónìí Ọjọ́rú wípé fún ìgbà àkọ́kọ́ nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè yìí ti ní ẹnìkan ṣoṣo eléyìí tó ti gbáradì láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Ó sọ eléyìí di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu eléyìí tó fẹ́ di ààrẹ náà ni ó ti ń darí láti iwájú láti ìgbà tí ó ti gorí àlééfà. Ó sọ èyí di mímọ̀ lásìkò ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ ilé ìpawówọlé nílùú Adó-Èkìtì láti fi ṣe àmì ọdún kẹta rẹ̀ lórí àlééfà ipò gómìnà ìpínlẹ̀ náà. Bákan náà, Oyèbánjí rọ àwọn ará ìpínlẹ̀ náà láti túbọ̀ ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Lákòótán, ó sọ di mímọ̀ wípé lágbára Ọlọ́run, ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò jáwé olúborí fún sáà ẹlẹ́ẹ̀kejì, nítorí wípé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá lè kópa rere lórílẹ̀‐èdè Nàìjíríà láàárín ọdún 3 péré, mélòó mélòó láàárín ọdún 8. Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà CAN náà ni wọ́n ti fẹ̀sùn kan iléeṣẹ́ ààrẹ fún yíyí òtítọ́ po àti jíjẹ́ aláìṣojú ipò rẹ̀ lórí ìṣekúpa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹgbẹ́ náà sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ náà ni wọ́n ti ń ṣekúpa ní àwọn apá kan lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nígun àríwá àti àárín gbùngbùn. Ó ní àwọn ìṣẹ̀lẹ̀ ìpànìyàn náà burú jáì tó sì dàbí ẹni wípé àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ nìkan ni wọ́n ṣe ìkọlù sí. Bákan náà, ọ̀kan lára olórí ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ Àlùfáà Matthew Kukah náà ni ó gbà wípé àwọn ìpànìyàn náà burú. Ó ní ṣùgbọ́n ó ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn wípé kí wọ́n má rí gbogbo nǹkan bí ìjà ẹ̀sìn nìkan o. Ó ṣàlàyé wípé àwọn ìkọlù kan wáyé látàrí kíkùnà ìjọba, àìsí ètò ààbò, àwọn agbésùnmọ̀mí àti àìní. Ó ní kì í ṣe látàrí ẹ̀sìn nìkan. Ó rọ àwọn ènìyàn láti ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu wọn kí ìṣẹ̀lẹ̀ náà má bàa peléke sí i. Bákan náà, nínú àtẹ̀jáde eléyìí tí olórí ẹgbẹ́ náà Àlùfáà Daniel Okoh tó fi léde, ó ní lóòótọ́ ni wọ́n ṣe ìkọlù sí àwọn agbègbè ẹlẹ́sìn onígbàgbọ́ nígun àríwá orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ti yọrí sí ìpapòdà, ìparun àwọn ará ìlú tí ọ̀pọ̀ sì ti sá kúrò nílé ìgbé wọn. Lákòótán, Àlùfáà Daniel rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ikọ̀ elétò ààbò láti gbé ìgbésẹ̀ òtítọ́ àti òdodo láti dẹ́kun àwọn ìṣẹ̀lẹ̀ ìpànìyàn kí wọ́n sì fojú àwọn aṣebi hàn. Bákan náà, ó rọ àwọn òṣìṣẹ́ ìjọba àti iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ láti máa sọ̀rọ̀ lọ́nà tó tọ́ àti eléyìí tó yẹ láti dẹ́kun mímú ìṣẹ̀lẹ̀ náà peléke sí i. Olúwo tìlú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun Ọba Abdulrasheed Akànbí náà ni ó ti sọ di mímọ̀ lánàá òde yìí wípé gbogbo àwọn agbègbè nílùú Ìwó náà ni yóò ṣàtìlẹ́yìn fún olùdíje dupò gómìnà tí alága Mutual Benefit Assurance Akin Ògúnbíyì. Ògúnbíyì náà ni ó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀ṣun eléyìí tó dàgbà sí agbègbè Ilé Ogbó. Bákan náà ni ó jẹ́ ọ̀kan lára àwọn olùdíje dupò gómìnà 12 ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) eléyìí tí wọ́n fẹ́ gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú náà láti díje dupò ní ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2026.
Ọba Àkànbí eléyìí tó sọ̀rọ̀ láàfin rẹ̀ ní Ìwó lásìkò tí Ògúnbíyì ṣàbẹ̀wò sí fún ìfọ̀rọ̀wérọ̀ lórí ìṣọ̀kan àwọn agbègbè nílùú Ìwó eléyìí tó jẹ́ agbègbè Ayédire, Ọláolúwa àti ìjọba ìbílẹ̀ Ìwó. Ọba Olúwo tẹ̀síwájú. Ó ní gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìwó náà ni wọ́n gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún Ògúnbíyì eléyìí tó jẹ́ olùdíje dupò kan ṣoṣo láti ìjọba ìbílẹ̀ náà. Bákan náà, ó sọ nípa ìgbáradì rẹ̀ láti dé àwọn agbègbè mìíràn ní ìpínlẹ̀ náà fún àṣeyọrí àkànṣe iṣẹ́ náà. Ó sọ di mímọ̀ wípé Ìwó, Ilé Ogbó, Kútà àti àwọn ìlú mìíràn ní ilẹ̀ Ìwó náà ni ó jẹ́ ọ̀kan, àwọn sì gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ fún ìtẹ̀síwájú àwọn agbègbè wọn. Olúwo tìlú Ìwó tẹ̀síwájú, ó ní ọ̀pọ̀ ènìyàn ló ti wá láti wá fi ìfẹ́ hàn. Ó ní ṣùgbọ́n nígbà tí ọmọ òun wá, òun gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún un. Ó ní ó tó àkókò fún ìlú Ìwó láti pèsè gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní nígbà tí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu jáde láti wá díje dupò lọ́dún 2023, ó ní òun ṣàtìlẹ́yìn fún un nítorí wípé ó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. Ó ní fún ìdí èyí, òun yóò ṣàtìlẹ́yìn fún Ògúnbíyì gẹ́gẹ́ bí olùdíje dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Yusuf náà ni ó ti sọ di mímọ̀ wípé kò sí ẹnikẹ́ni eléyìí tó lè pín òun àti olùdíje dupò gómìnà ààrẹ tẹ́lẹ̀ lọ́dún 2023 Rabiu Kwankwaso níyà. Yusuf sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lásìkò ayẹyẹ ọjọ́ ìbí Rabiu Kwankwaso ẹlẹ́ẹ̀kọkàndínláàádọ́rùn-ún 69th. Bákan náà ni ó bu ẹnu àtẹ́ lu àwọn àhesọ ọ̀rọ̀ wípé aáwọ̀ wà láàárín òun àti olùdámọ̀ràn olóṣèlú òun, tí ó sì sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni tó bá ń gbìyànjú láti da àárín àwọn méjèèjì rú, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní yege. Ó ní àwọn yóò túbọ̀ tẹ̀lé ipa àti ìlànà tí ẹgbẹ́ Kwankwasiyya látàrí wípé Kwankwaso jẹ́ olórí eléyìí tí Ọlọ́run gbà fún. Lákòótán, Gómìnà Abba Yusuf náà gbàdúrà ẹ̀mí gígùn fún Rabiu Kwankwaso, tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí aláfojúsùn eléyìí tí adarí rẹ̀ túbọ̀ jẹ́ ààbò ìtẹ̀síwájú ìpínlẹ̀ náà. Àwọn agbébọn kan náà ni wọ́n ní wọ́n ti jí àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà INEC gbé lánàá òde yìí lójú ọ̀nà Aloma nípínlẹ̀ Kogi. Wọ́n ní àwọn òṣìṣẹ́ elétò ìdìbò náà eléyìí tí gbogbo wọn jẹ́ obìnrin náà ni wọ́n rin ìrìn àjò láti ìlú Àbújá lọ sí ìpínlẹ̀ Anambra fún iṣẹ́ ṣáájú ètò ìdìbò gómìnà eléyìí tó ń bọ̀ lọ́sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kọkànlá. Wọ́n ní àwọn agbébọn ọ̀hún náà ni wọ́n dí gbogbo ojú ọ̀nà òpópónà ni wọ́n dí pa, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn. Wọ́n ní ṣùgbọ́n ìbọn kò bá ẹnikẹ́ni nínú wọn. Bákan náà, wọ́n ní àwọn agbébọn náà ti jí gbogbo èrò eléyìí tó wà nínú ọkọ̀ náà kó pẹ̀lú awakọ̀ àti ìyàwó rẹ̀. Lákòótán, wọ́n ní lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, gbogbo ìgbìyànjú láti kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi náà ni ó já sí pàbó. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Abíọ́dún Oyèbánjí náà ni ó ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ènìyàn àkọ́kọ́ tó gbáradì láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè wa Nàìjíríà CAN ti fẹ̀sùn kan iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Olúwo tìlú Ìwó Ọba Abdulrasheed Àkànbí ti sọ di mímọ̀ wípé ó tó àkókò fún ìlú Ìwó láti pèsè gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Yusuf ti sọ di mímọ̀ wípé kò sí ẹnikẹ́ni eléyìí tó lè pín òun àti Rabiu Kwankwaso níyà. Àwọn agbébọn ti jí àwọn òṣìṣẹ́ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà INEC gbé nípínlẹ̀ Kogi. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.